Àṣírí ìdí tí àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo, ìyẹn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo, tó ń fẹ́ yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Lucky Aiyedatiwa, tó ń fẹ́ yọ nípò, ó mà ti tú, tó sì jẹ́ wípé nínú owó tí ìjọba àpapọ̀ tó ń yá àwọn ìjọba ìpínlẹ̀ láti fi pèsè nǹkan amáyédẹrùn nítorí ìnira sọ́bsidì tó gba ìgboro, ìyún bílíọ̀nù 5 náírà tí wọ́n ní ìjọba àpapọ̀ ń yá àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, inú ẹ̀ ni wọ́n mà ní Lucky Aiyedatiwa ti yọ 300 mílíọ̀nù náírà, ìyẹn 300 million naira, láti fi ra mọ́tò olówó ńlá fún ààrẹ. Ẹ ó rántí pé láti bí oṣù 3 sẹ́yìn ní gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Rotimi Akeredolu, ló ti kúrò lórílẹ̀‐èdè yìí nítorí tí àìsàn ń ṣe, tó sì jẹ́ pé orílẹ̀‐èdè Germany ló ti ń gba ìtọ́jú. Lásìkò náà, igbákejì ẹ̀ Lucky Aiyedatiwa ló gbé ìjọba fún, tí ọkùnrin náà sì ń ṣe adelé gómìnà. Ṣá o, lásìkò tí ìjọba àpapọ̀ tó yọ̀ǹda bílíọ̀nù márùn márùn fún gbogbo àwọn gómìnà, èyí tó dé sọ́wọ́ Ayédatiwa gẹ́gẹ́ bí adelé gómìnà ìpínlẹ̀ Ondo, iná mà ló yọ 300 mílíọ̀nù náírà, 300 million naira, nínú bílíọ̀nù 2 tó kọ́kọ́ yọ̀ǹda, tí wọ́n sì lówó náà ló fi lọ́ọ́ ra mọ́tò olówó ńlá, mọ́tò akọ́tàmì, ìyẹn bulletproof vehicle, fún ara ẹ̀. Lánàá ìní àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ, tí wọ́n sì fẹ̀sùn kàn pé ìgbésẹ̀ tó gbé, pàápàá bó ṣe yọ owó tó jẹ́ pé ó yẹ kó fi tọ́jú àwọn aráàlú láti fi ra mọ́tò fún rẹ̀, ó tako òfin, àti pé àwọn gbọ́dọ̀ yọ ọ́ nípò. Ní báyìí, nínú àwọn aṣòfin bíi 17 tó jókòó nílé ìgbìmọ̀ aṣòfin ẹ̀yìn Ondo lánàá, àwọn méje nínú wọn ni ló ti buwọ́lùwé o wípé àwọn gbọ́dọ̀ yọ Lucky Aiyedatiwa nípò. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ lẹ́tà ránṣẹ́ sọ́kùnrin náà láti sọ ẹ̀sùn tó ṣẹ̀ táwọn fẹ́ fi yọ nípò, ṣùgbọ́n tí Lucky Aiyedatiwa kò tí ì fèsì ìdásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá o, àwọn ọmọlẹ́yìn Lucky Aiyedatiwa ti ń sọ wípé gómìnà Akérédolú ló fẹ́ yọ ọkùnrin náà nípò, àti pé nítorí pé ó ń gbọ́ ròyìn pé Ayédatiwa fẹ́ fi ọgbọ́n gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀, ìlú náà ṣe gbé ìgbésẹ̀ láti yọ kúrò nípò, àyẹn láti yọ kúrò nípò igbákejì ẹ̀, kó sì fi ẹlòmíì rọ́pò ẹ̀.